Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Hello everyone, welcome to Toyeen.
Tẹ́ ń bully Mr. Lawal, tẹ́ ń bully àwọn ọmọ wa, tẹ́ máa mọ sàárì àwọn ọmọ yín. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá lókù àti àdótòṣì, àdàbíjà ò jẹ́ pé ẹ wo bó ṣe ń lé ọ Mr. Lawal kó má gba lébọ̀. Mo tún sì ní another audio ń bí tí bàbá landlord sọ wípé Fọlá sọ fún àwọn pé tẹ́nibọ̀dì bá pe àwọn, káwọn sọ wípé òun jẹ́wọ́ ilé. I have it here. I have it here. Ẹ máa gbọ́ lọ.
Lọ́ọ̀dù mo jẹ́ nìkan gbé mi tí mo ní kọ́ pè wá ní ọdún bẹ́ẹ̀ ṣe fún ẹ tí mo ní kọ́ pè ẹ wá.
Èmi tí mo ní kán pè ẹ́ wá, ó ní ohun tí mo fẹ́ ṣe fún ẹ tí mo ní kán pè ẹ́ wá. Mr. Lawal ní kílótárì ò ṣe balẹ̀ báyìí, ara ń fún Mr. Lawal. Ẹ mọ̀ pé Mr. Lawal mọ̀ pé àwọn ti kó sọ́wọ́ bọ̀, Mr. Lawal ló mọ báwọn ṣe fẹ́ jáde níbẹ̀. Ẹ máa wo bọ́n ṣe ń rèé, bọ́n ṣe ń jùlẹ̀. Ẹ máa gbọ́ bíbá.
Kílódé rẹ̀ ò balẹ̀ rárá ná?
Ah.
Ṣé ẹ̀rọ títí àdìgbò náà kò tí tó dá lára ẹ ni?
Ah.
Àtijọ́ ọjọ́ yìí, ṣé kò tí ì tó dá lára ẹ̀? Mr. Lawal mọ̀ pé blackmailer ní Fọlá. Mr. Lawal mọ̀ wípé ẹni aburú tó lè pààyàn ni. Ẹ rí i pé màá yẹn confirm pé ṣé látijọ́ ọjọ́ yìí kò tí ì tó tán lára ẹ̀? Níbo ni Lizzy ló ti lé Fọlá? Níbo ni Mr. Lawal tó mọ̀ lọ́kàn rẹ̀ pé Fọlá ní nudity òun, tẹ́rù ń bá àti sọ nílé, tó wá ń re Fọlá, tó ń fún lówó káṣírí má bàa tú? Níbo ni èmi àti Mr. Lawal ti jẹ̀bi Fọlá pẹ̀lú voice Fọlá àti Mr. Lawal tẹ̀jọ́ ń gbọ́? Nígbà kan ó sáfẹ́rẹ́ fún Mr. Lawal, but the moment tèmi mọ̀, ṣé you understand, because ọkọ mi ló sọ mí dèèyàn, we did the right thing lẹ́sẹ̀kẹsẹ̀. But Fọlá àti Àdótòṣì, they have a mission. What is their mission? To buy Mr. Lawal. The same script tí olórí burúkú Àdótòṣì Gistlover tó kọ ní case Mohbad ló kọ́kọ́ gbé wá láti fi pa àwọn ọmọ ẹ̀ láì ṣàwà. Ẹni tó pe Mr. Lawal pé ibi tó ń lọ yẹn, end ẹ nìyẹn o, èmi ò mẹ́ni yẹn, but Mr. Lawal, mo sọ fún mi níyà kí ló tẹ̀ ṣe lọ mọ́? Wọ́n kàn sọ mi pé kò sí nǹkan kan. Ọjọ́ tí Fọlá wá gbé tó gbé audio yìí sí mi mọ̀ pé wọ́n lọ. Ọjọ́ tí Fọlá gbé audio yìí síta, mo wá pè wọ́n, mo ní ṣé ẹ̀ lọ rí Fọlá níjọ́ yẹn ni? Wọ́n láwọn padà lójú ọ̀nà. Mo ní kí ló dé? Wọ́n ní ọ̀kan ló pe àwọn pé end àwọn nìyẹn, làwọn ṣe padà lójú ọ̀nà. Torí ńgbà tí pressure yẹn pọ̀ tọ́pọ̀lọpọ̀ ní kí n fi Mr. Lawal sílẹ̀. Ẹ mọ nǹkan tá à ń go through lábẹ́lé wa, ẹ mọ nǹkan tá à ń go through. Fọlá àti Àdótòṣì ló mọ̀ọ́mọ̀ paint Mr. Lawal àti Lizzy Anjorin. Àdótòṣì ọmọ yẹn, ẹ lọ kọ sílẹ̀, ikú jalajala ló máa kú. Ẹ máa wo ẹni tó sọ fún Mr. Lawal pé Fọlá fẹ́ pa wọ́n lọ́jọ́ yẹn, ẹ jẹ́ ká sọ pé irọ́ ni. Kí ló special nínú conversation yìí tí Fọlá fi rò pé ó wà worthy láti record? Ẹ má gbàgbé pé Alhaji ò ṣe wedding pẹ̀lú Fọlá rí o. Ẹ má gbàgbé o, the only thing tó lé ọ Mr. Lawal sí Fọlá is the nudity.
And just the same thing like Anofi Maliam. Kẹ́ ẹ gbọ́ dáadáa lẹ́yìn nudity yẹn, just the same thing as I no fit marry am. Tẹ́ bá wo structure, tẹ́ bá wo concept I no fit marry am, ẹ mọ̀ pé ẹni yẹn náà ti kó sọ́wọ́. Wọ́n fẹ́ wù kọ́ ẹni yẹn pẹ̀lú ìgbéyàwó ẹni yẹn nínú ẹni yẹn ń yẹrí, ẹni yẹn mọ̀ pé wọ́n ti hùkù òun, gbogbo ò ṣe wedding. Ẹni yẹn ṣe ń sọ pé I no fit marry am. The same thing ló ṣẹlẹ̀ sí Mr. Lawal. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ máa gbọ́ bí Mr. Lawal ṣe ń address àwọn ọmọ Fọlá, even lẹ́yìn ìgbà tán mọ̀ pé àwọn kọ́ ni bàbá àwọn ọmọ yẹn. Nítorí kí ni? Nudity. Mr. Lawal ló dẹ̀ mọ̀ pé ó record àwọn. Ẹ jẹ́ ká wá sọ wípé, ẹ jẹ́ ká sọ pé bóyá irọ́ ni Fọlá ò record, kò record òun Mr. Lawal. Gbogbo audio tí Fọlá record tá à ń gbọ́ yìí, ṣé kò wọ́n sì ju òun? Ṣé rí gbogbo ọgbà kan lọ́kọ a ní gbogbo yín tẹ́ bá ti ń sọ bẹ́ẹ̀, ẹ máa mọ sàrí ọmọ wọn, á máa gbé òkú àwọn ọmọ yìí wá bá yín lé. Àdàbí address, address, be fast, be fast. Àdàbí ó jà ojú èpè. Àdàbí tó bá jẹ́ pé oore tí èmi ṣe fún Fọlá, tí Fọlá bá lè ṣe fún obìnrin ẹgbẹ́ ẹ̀, ká má ti sọ pé tí Fọlá bá lè ṣe fún Lizzy nìkan ló kù, oore tèmi ṣe fún Fọlá. Òun pariwo jọ arábìnrin. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká sọ wípé wọ́n parọ́ mọ́ Fọlá ni bó ní nudity Aláàjì lọ́wọ́. Àwọn audio tẹ́ ń gbọ́ yìí, láàrin èmi àti yín, ṣé Fọlá ní nudity Aláàjì àbí kò ní? Because my husband told me when this audio came out, Aláàjì ní pé ó ní òwò àwọn lọ́wọ́, nǹkan táwọn ṣe ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ pẹ̀lú ẹnìyẹn. Ẹ bá mi béèrè lọ́wọ́ Àdótòṣì, ẹni pé kó jáde kó wá fún wa ní ẹ̀rí ìdí tó ṣe gbé Fọlá wá. Ṣebí nǹkan tí Àdótòṣì paint fún wa ni pé Lizzy gba ọkọ Fọlá. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń kàkiri níbi tí Àdótòṣì sọ pé Lizzy gba ọkọ Fọlá, ǹjẹ́ mọ̀ pé Àdótòṣì àti Fọlá wọ́n team up láti pa Aláàjì tó dẹ̀ fẹ́ record last moment ẹ̀ bíi ti Mohbad, just to dáràn sọ́ta mi lọ́rùn? Nígbà tán ti gbégbèsè tán kọ́kọ́ fẹ́ pa ọ̀tá tèmi láti fi dáràn sọ́ta Mr. Lawal lọ́rùn. Ẹ má gbàgbé pé Fọlá ó ń sọ lọ́dọ̀ Sọjí pé Mr. Lawal bá òun ta ilẹ̀ tí bàbá òun tó ti kú fún òun, tí bàbá ẹ̀ wà láyé. Ẹ má gbàgbé pé Fọlá sọ wípé Mr. Lawal mú òun àtàwọn ìyàwó méjì yẹn lọ búra nílé babaláwo. Gbogbo ẹ̀ wà ń bí o. Ẹ dẹ̀ má gbàgbé pé Àdótòṣì àti Fọlá ni wọ́n jọ ṣe death certificate ọ̀tá Mr. Lawal. Tí death certificate yẹn kò bá ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́kàn wọn, wọn ò ní padà ṣe o. Òun mo ṣe sọ fún yín pé tẹ́ bá rí èèyàn tó bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká listen sí i, àwa náà lè rẹ́ kọ̀ọ̀kan nínú ẹ̀. Gbogbo atótónu wa yìí, tó bá jẹ́ pé irọ́ là ń pamọ́ Fọlá, ẹ bèè lọ́wọ́ Fọlá pé conversation wọn àti Mr. Lawal yìí, material wo ló wà ń bẹ̀ tó wà worthy fún recording? Kí ló fẹ́ fi recording yìí ṣe? Oníkan máa sanwó ilé ẹ mọ́ máa yẹn dẹ̀ nínú òun máa san, torí mi àtàlájì ti jọ conclude let for Alájì. Alájì ò ní ìdí ẹ̀ mọ́. Alájì ti sọ pé bóyá kó lọ wábi kékeré kan káwọn migrate ẹ̀, kó lọ gbébi kékeré. Mo ní no, ẹ má jẹ́ kó dáa wípé àwa ń gbé Lẹ́kì, òun gbé ní ìrú. Alájì ni àwọn ò fẹ́ kó mọ̀ páwọn ti mọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, pé tó bá yá ó máa fà wọ́n lọ́rùn lẹ̀. Alájì ò sọ fún mi reason náà ṣe hang around.
Ẹ já máa gbọ́dọ̀.
Bọ́ mi ò ṣe kankan náà, mo ń bá yín sọ̀rọ̀ náà máa bẹ́ẹ̀ bí mo ò ṣe kankan náà, mo kàn ń ṣàlàyé fún wọn ni pé torí nǹkan tí mò ń go through, mo yẹ ṣàlàyé fún wọn.
Lọ́ọ̀yà máa rí ẹ, ó máa rí ẹ lálẹ́, ó máa rí ẹ nísìn, mo ti rántí á rí ẹ, màá wáyè òun náà ti ní, àwọn náà ti ní kí n wá rí ẹ, àwa àjọ.
Máa wáyè, lọ́ọ̀yà máa rí ẹ, máa wáyè, èmi náà máa ṣe kí ni, máa rí ẹ. Kí ni nǹkan aburú tó wà nínú voice tí Fọlá tó record yìí? Why recording the man if truly tí Àdótòṣì tí ò bá confirm wípé Mr. Lawal kọ́ ló lọ́mọ? What makes or what can make any woman láti máa record báyìí ni wípé ọmọ tó lóun ló ní, òun kọ́ ló ní. Ó dẹ̀ need more material láti hook ọkùnrin yẹn pending the time tó máa fi pa. Adotoshi is much very aware pé Mr. Lawal ló lọ́mọ kankan. She's aware. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àjókòó àsọ̀rọ̀ bó ṣe máa ṣiṣẹ́, Ọlọ́run máa yan, a máa yanjú ẹ̀.
Mo ti gbọ́.
Bó ṣe máa ṣiṣẹ́, Ọlọ́run á ṣe kí ni, Ọlọ́run á yanjú ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Gbọ́.
Ẹ ti gbọ́.
Ẹ ṣé sà.
Hello.
Hello.
Èyí tí mo jẹ́ tá a jọ sọ nísìn, lẹ́yìn èmi, ìwọ àti lẹ́yìn mi, ìfẹ́ gbọ́dọ̀ lẹ́nu kankan tí bá ti gbọ́n bí kankan, kò sọ̀rọ̀ mọ́ nìyẹn o.
Mo ti gbọ́. Kí ni mo fẹ́ máa, kí ni èwo ni àwòrán bá máa ní mo fẹ́? Ẹ wò ọ̀rọ̀ yín kò tiẹ̀ ń sọ̀rọ̀.
Mr. Lawal tún sọ fún Fọlá, lẹ́yìn èmi, ìwọ àti lọ́ọ̀yà, mi ìfẹ́ gbọ́n kankan níta. Fọlá òde rẹ́rìn, ó ní àìwọ̀kẹ̀, of which extra camera méjì ló fi ń record. But gbogbo owó ilé ẹ yìí at everything yìí, èmi wà aware of it. Fọlá, jẹ́ ká wá sọ wípé obìnrin àjèjì ni mí tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ Mr. Lawal, tí mo wá ń sọ pé òkè ọkọ mi, ẹ gbà, ẹ̀yin náà ẹ fi díbẹ̀ yẹn. Fọlá, record ẹ yìí, ṣó fi tún Mr. Lawal aláàánú ẹ ṣe ni, àbò fi pa títí ẹ jẹ́? Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. Fọlá, jẹ́ ká sọ pé mi ò mọ̀, of which I was very aware. I swear. Tí n bá sọ wípé I swear, jẹ́ pé mo náwó sókè. I was aware. Èmi ni mo plan everything pé ẹ jẹ́ kó wà nínú flat ẹ, ẹ jẹ́ kó wà òkè, èyí tó bá fẹ́ fi ṣiṣẹ́, ẹ jẹ́ kí wọ́n ṣẹ̀tẹ̀ ọ̀pọ̀ náà níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Bọ́kọ mi sọ fún mi pé ó ṣe báyìí báyìí fáwọn. Ọkọ mi kàn fún mi picture pa àwọn fẹ́ ràn lọ́wọ́. Ṣé mo mọ̀ pé ńgbà tí tèmi náà àwọn ràn mí lọ́wọ́ ni? Picture tọkọ mi ń fún mi nìyẹn. Ọkọ mi sọ fún mi pé àwọn ti kó sọ́wọ́ ń bẹ̀. Òun ló jẹ́ pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọkọ yín máa délé, á sùn, kò ní jí mọ́. Ẹlòmíì wọn lọ ṣubú ní tọ́ílẹ̀tì. Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ yín, wọ́n wà lọ́wọ́ àwọn ọmọ àdótòṣì as we speak? Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lé yín, wọ́n wà lọ́wọ́ àwọn ọmọ àdótòṣì. Òun ló fi máa ń yára fún àdótòṣì Gistlover láti kọ sórí àwọn ìyàwó lé, ọkọ lé. Ẹ rí i pé kò sí big man kan ní Nàìjíríà tí Gistlover ò ní kọ sórí ẹ̀, torí pé àwọn ọmọ tó ń lò bí Fọlá, ó ti ń plant ẹ̀. Ẹni ọkùnrin tó bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ pé kò ní kú sí wọn lọ́wọ́, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má gbàgbé pé ohun tí Fọlá sọ fún wa ni pé máyì ló lọ́mọ o, ọmọ mẹ́rin, nígbà tó yóò di mẹ́ta, nígbà tó yóò di méjì, nígbà tó yóò di ẹyọ kan. At the end of the day, I discover pé àlọ́mọ kankan. Pàṣàtì gbà tí Fọlá tó ń record voice, Fọlá mọ̀ nínú ọkàn ẹ̀ pé Mr. Lawal ló ní ọmọ kankan. Àdó tó ṣì dẹ̀ mọ̀ pé Mr. Lawal ló lọ́mọ mọ́ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé ọkọ tí Fọlá kọ́kọ́ bímọ àkọ́kọ́ fún kò kú sínú ilé o. Ó jáde nílé láàárọ̀, ló ṣubú ní bus stop, ló kú. Pẹ̀lú nǹkan tí Fọlá ń ṣe yìí, ẹ connect dot.
Ṣẹ́rí, ẹni ọkùnrin ló lè kú, ẹni obìnrin ló lè kú, bọ̀ tó bá jí níjí àárọ̀ ẹ̀, tí ọkọ ẹ bá kú àbí tí bàbá ọmọ ẹ bá kú, tó bá wà nínú any other relationship, nǹkan tó máa máa bẹ̀ lẹ́rù ni pé kọkùnrin mi má kú mọ́ ẹ lórí, kó má bàa kà fún ẹ. Ṣé Fọlá consider pé first bàbá ọmọ òun ó kú sí bus stop gẹ́rẹ́ bó ṣe kúrò nílé pẹ̀lú audio tẹ́ ń gbọ́ ẹ̀? Tí mo bá parọ́, kí Fọlá jáde pé bàbá ọmọ òun kò jáde nílé, kò kí ń ṣàárọ̀ ló kú ní bus stop. Lẹ́yìn tí bọ̀bọ̀ yẹn kú, ìyá Fọlá rìn kúrò nílé tí ò wálé mọ́. Ẹ bèè lọ́wọ́ Fọlá. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí, tó bá jẹ́ pé mo gba ọkọ Fọlá, say it to my face pẹ̀lú àwọn evidence tẹ̀ ń gbọ́ yìí. Tí n bá meddle in a negative way between Mr. Lawal and Fọlá, say it to my face. Say it to my face. Because àdótòṣì nǹkan tó ń parọ́ mọ́ tó fi ń recruit àwọn ọmọ TikTok àtàwọn olórí burúkú, àwọn àṣírí HIV. Ah, Fọlá ó wá pàdé ọkùnrin, ọkùnrin tó ń ṣe dáadáa sí, ọkùnrin tó nífẹ̀ẹ́, ọkùnrin tó jálábàárò ẹ̀. Àṣírí àwọn òkú tó máa gbé àwọn ọmọ ẹ̀sìn, ó ti rí bí Fọlá bó ṣe treat ọkùnrin tó jálábàárò ẹ̀ tó love ẹ̀. Ṣé mi ni mo bá Fọlá ṣe gbogbo wà báyìí? Èmi gan tí mo nífọ̀n tí mo lè kanná, ṣé mi kọ́ ló yẹ kí n ra secret camera sínú mọ́tò tí Mr. Lawal ń gbé kiri àti inú ilé kí n máa fi ṣọ́ Mr. Lawal? Forget. Ẹ máa gbọ́ tí Fọlá fẹnu ara ẹ̀ sọ bí mo ṣe jẹ́ fún sí Mr. Lawal at the end of this video. Ṣe mọ̀ wípé àdó tó ṣe olórí burúkú, olórí burúkú ọmọ tó máa gbá ọmọ ẹ̀sìn, ṣe mọ̀ pé nǹkan tó fi ń fi Fọlá tọrọ bára kiri náà ni wípé Lizzy gbọ́kọ ẹ̀, olórí burúkú má ṣàǹfààní ẹ̀ tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Ṣe mọ̀ pé ogun tó ń lọ kiri nìyẹn? Bọ̀ àdó tó ṣì ò jẹ́wọ́ rí pé òun lòún ra fóònù fún Fọlá, òun dẹ̀ send the poison sí Fọlá láti pa àwọn ọmọ òun láì ṣe Mr. Lawal. Àpàtó àdó ẹ ò pé gbà tó ń sọ pé mo gbọ́kọ́, mò ń wò ní mi sọ̀rọ̀ tó rásìkò ọ̀rọ̀ tí tó. Kí lélẹ̀ sọ? Mrs. Anikulapo, kí lọmọ yẹn sọ? Mi rí o. And Mr. Lawal is not the first person to marry first wife. Ah. It's not Mr. Lawal lò sí pẹ̀lú ẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó nǹkan ti ń sọ wípé kọ́ má sanwó ilé mọ́? Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó fẹnu ara ẹ̀ sọ wípé òun lòun abandon Mr. Lawal? Èmi lèmi jẹ́ kí Mr. Lawal padà. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí Fọlá fẹnu ara ẹ̀ sọ pé òun lòun ṣe kí ni, lòun abandon? Àṣàgbàtà mari ó ti abandon Mr. Lawal, wọ́n ti wà ní Kòròdú, kò sóbìnrin kankan nínú ayé Mr. Lawal. Fọlá ń gbé fágbà, Mr. Lawal máa lọ ń wò once in a while, wọn ò jọ gbé pọ̀ bí tọkọtìyàwó. Fọlá ti move, ó ti ń date àwọn ẹlòmíì. Ẹ máa gbọ́ táǹgọ̀ pé Fọlá lórí kọ́ọ̀dù kínní fúnra rẹ̀ o, kì í ṣe mi o. Hmm? Ẹ wọ́n máa embrace ìyẹn, ṣe mọ̀ pé ìyẹn ti lọ líkì àsì wọn, wọ́n fẹ́ wá fún yẹn náà, wọ́n ba ayé yẹn náà jẹ́ ẹ̀. Gogo Liza, wọ́n ń ba ayé ẹni tẹ́ dárúkọ yìí náà jẹ́, wọ́n embrace ẹ̀. Ìtorí ẹ̀ lẹ́yìn máa mọ̀ pé lórí burúkú làdó tó ṣe, ìtorí ẹ̀ ní ẹ ṣe wà first láti lọ líkà sí ẹ̀. Ọjọ́ tó jùgò fọ́ yẹn lórí, òun kọ́ ló jókòó síbẹ̀ ni? Ṣé kò wà ń bẹ̀ ni? Ó wà ń bẹ̀, olórí burúkú ẹ̀ wà ń bẹ̀. Tẹ́ bá lọ wo body language ẹ̀, ẹ rí pé ó ti mọ̀ pé wọ́n fẹ́ ju nǹkan fọ́ yẹn lórí. Ẹ lọ wò, kò sí níbi tó darí, kò sí níbi tó darí, kò sí níbi tó darí. Ẹ jẹ́ ká máa gbọ́ audio yẹn lọ.
Ọ̀sìn mo ti gbọ́ yín sà.
Ó ní àfi mo sọ fún yẹn torí sì máa tí wọ́n gbé fóònù wọn bá tún gbé lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ lápá owó pawó pawó mi ò dẹ̀ fẹ́ wàhálà.
Kò sí ọkàn mi.
Mr. Lawal establish ẹ̀ ń bí pé Fọlá máa ń pe gbá, ó máa ń pe àwo, ó máa ń pe kòkó bàbá àṣàsùn. Fọlá máa ń pe press, ó máa ń pe Google, ó máa ń pe àdótòṣì. Ìhòòhò àwọn wà lọ́wọ́ ẹ̀, má pe anybody, má release ìhòòhò mi, má máa ṣe wọn bàtàgbára Mẹ́ka. Ẹ má gbọ́bọ̀, ẹ má gbọ́bọ̀.
Mi tí mo fi ń pè, kò sí kankan tí mo fi ń pè ju nǹkan tí tẹ́ tí mo sọ ẹ lọ náà lọ. Tẹ́ bá ti ṣe fún mi, kí ni mo fẹ́ máa pè fún? Kí ni mo fẹ́ máa pè fún?
Pé kọ́ ni mò ń sọ mí ní.
Ṣẹgbọ́n, kí lòun fẹ́ máa pè fún? Statement tó jáde lẹ́nu Fọlá ẹ̀, ó fi hàn pé Fọlá ò ní Aláàjì ìfẹ́ mọ́. Fọlá is after money. Since tí ìhòòhò mi, ìhòòhò ẹ ti wà lọ́wọ́ mi, you be bringing money. Ẹ rí i pé gbogbo conversation Fọlá, kò sí pé àyè pẹ̀lẹ́ sà, báwa ni o ṣe wà pa, ẹ kú iṣẹ́, àwọn tọ̀hún kọ́, ẹ kú iṣẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Ẹ rí i pé kò sí yẹn bẹ̀, kò sí wípé à ẹ má worry, ẹ sàmúdẹ̀ ní gift fún yín o. Tẹ́ bá wo conversation Fọlá, Fọlá is out of Mr. Lawal's life. Fọlá only contact us for money. She has said it that she abandoned Mr. Lawal. Hmm? Ẹ ń gbọ́ àbí Fọlá sọ̀rọ̀ bíi obìnrin tó ń fi ọkọ nínú conversation yìí? Ṣé "I love you" wà ń bẹ̀? Ọwọ́ yẹn, Ọlọ́run bá mi gbọ́wọ́ yín sókè wà ń bẹ̀? Ǹjẹ́ Fọlá tiẹ̀ fi ibì kankan ṣe àdúrà bí Mr. Lawal ṣe fún lówó? Fọlá ṣó ń gbowó lọ́wọ́ Mr. Lawal àsìyàwó àsìyọ ọmọ ọ̀ àsì blackmailer tó ní nudity Mr. Lawal lọ? Ẹ rí pé ìtọ́ ṣé wedding Lizzy Anjorin pẹ̀lú tone Fọlá yìí, Mr. Lawal fẹ́ Lizzy, ǹjẹ́ rí bí problem àbí Fọlá ṣe bí ká ní pé nǹkan kan? The only thing Fọlá need is money. She has moved on with another man. She only hang around. Àwọn ọmọ fẹ́ jẹun, àwọn ọmọ nídìí owó, àwọn ọmọ fẹ́ owó. Alájọ àdẹ sọ pé màá send owó, kò sí ẹ ṣé o, ọwọ́ yẹn á máa lọ sókè, kò sí yẹn ń bẹ. Pẹ̀lú nǹkan tẹ́ ń gbọ́ yìí, is Mr. Lawal and Fola are into any relationship pẹ̀lú audio yìí? Evidence ló délẹ̀ yìí. Ẹ̀yin kan ti gbọ́ rí bọ́ àrí bí analyse ẹ̀ dáadáa. Ẹ rí pé inú audio yìí gan, tẹ bá wo audio yìí, she's after money, bring money, because ó gbọ́dọ̀ jábọ̀ fún àdótòṣì. God bless you. Ọmọ Manami said, like you have always said, your greatest regret is that you didn't speak up early enough. If not, this evil fire won't have spread far. Adotoshi is the one collecting money tí ó ń gbà lọ́wọ́ Aláàjì. Fọlá gbọ́dọ̀ mú rìbá wá. Ẹ má gbàgbé pé Fọlá ti gbọ́dọ̀ Gistlover kọjá, ó dẹ̀ gbọ́dọ̀ máa mú return lọ. Game tí Fọlá ń gbà yìí, the same game ni wọ́n gbá fún Mohbad tí Mohbad ò sí láyé mọ́lẹ̀. Irú fídíò báyìí, àwọn ẹbí Mohbad kan ó ti wà lọ́wọ́ Gistlover, òun lè ṣe ní rójútu òkú Mohbad dọ̀la. Olúbùnmi TV, maybe you should take an exit. Oní Lizzy, why you dey ṣàlàyé? Ṣé mò ń ṣàlàyé ni àbí mò ń ràn yín lọ́wọ́? O mọ̀ pé tó o bá mọ̀ dí ọ̀rọ̀ Fọlá, tó o bá ràn án lọ́wọ́, o mọ̀ pé o lè fẹ̀mí ọmọ ẹ̀ dì.
O mọ̀ pé tó o bá mọ̀ di ọ̀rọ̀ Fọlá àti Àdótòṣì, o mọ̀ pé o lè fi ikú rèwerèwe ẹ̀mí àwọn ọmọ ẹ di. I'm just creating an awareness.